Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ sì káàbọ̀ sí ètò ìdánilẹ́kọ̀ọ́ wa fún tòní. Fáwọn tó wò mí ní ìgbà àkọ́kọ́ àti fáwọn tó ti máa wò mí tẹ́lẹ̀, orúkọ tèmi ni Omidan Ọ̀ṣípìtàn Yéwándé Elizabeth. Ohun tí à ń kọ́ lórí fọ́nrán yìí ní ìdánilẹ́kọ̀ọ́ èdè Yorùbá. Ohun tí a dẹ̀ ti ń kọ́ láti bí ọ̀sẹ̀ 2 tàbí ọ̀sẹ̀ 4 tó kọjá sẹ́yìn ní ọ̀rọ̀ arọ́pò orúkọ èdè Yorùbá, ọ̀rọ̀ arọ́pò orúkọ èyí tí àwọn elédè Gẹ̀ẹ́sì á máa pè ní pronouns. Ohun tí a ti ẹ̀ṣẹ̀ kọ́ parí ní ọ̀sẹ̀ tó kọjá ní dependent possessive pronouns, àwọn ọ̀rọ̀ arọ́pò orúkọ tó jẹ mọ́ ohun ìní tí wọn kò lè dá dúró fúnra wọn. Ohun tí a dẹ̀ fẹ́ máa kọ́ lónìí ni, ohun tí a fẹ́ bẹ̀rẹ̀ sí máa kọ́ lónìí ni independent possessive pronouns, àwọn ọ̀rọ̀ arọ́pò orúkọ tó jẹ mọ́ ohun ìní tí wọ́n sì lè dá dúró fúnra wọn. Irúfẹ́ àwọn arọ́pò wọ́n lè dá dúró fúnra wọn kó sì fún wa ní ìtumọ̀. Irúfẹ́ àwọn arọ́pò yìí dẹ̀kẹ̀rẹ̀, wọ́n máa ń jẹ mọ́ tí, bẹ́ẹ̀ ni ló máa ń jẹ́ kó lè dá dúró fúnra wọn kó sì fún wa ní ìtumọ̀. Gẹ́gẹ́ bí a ti mọ̀, a gbọ́dọ̀ pín ọ̀rọ̀ arọ́pò orúkọ sí ọ̀nà méjì. A ní ẹyọ àti ọ̀pọ̀ tí àwọn elédè Gẹ̀ẹ́sì máa pè ní singular and plural. A ní ẹnì kíní, ẹnì kejì, ẹnì kẹta. That's the first person, second person and the third person. A ní ẹnì kíní lábẹ́ ọ̀pọ̀ náà, ẹnì kejì àti ẹnì kẹta. Lábẹ́ ẹnì kíní, a máa mú tí, tí pẹ̀lú èmi, bẹ́ẹ̀ ni. Àwọn tá a kọ́ ní ọ̀sẹ̀ tó kọjá, tá a kọ́ parí ní ọ̀sẹ̀ tó kọjá, dependent possessive pronouns. Irúfẹ́ àwọn ọ̀rọ̀ arọ́pò orúkọ yẹn, wọn kò lè ṣe kí ni tí a kò bá lò wọ́n pẹ̀lú ọ̀rọ̀ orúkọ tàbí a lò wọ́n nínú gbólóhùn, wọn lè fún wa ní ìtumọ̀. Ṣùgbọ́n àwọn èyí tá a fẹ́ kọ́ ní òní, tá a ti bẹ̀rẹ̀ sí ń kọ́ láti òní, wọ́n máa ń ṣe kí ni ayálà ká lò wọ́n nínú gbólóhùn tàbí ká lò wọ́n tẹ̀lé ọ̀rọ̀ orúkọ lásán, ó máa ṣe kí ni, ó máa fún wa ní ìtumọ̀. A ní tí pẹ̀lú èmi, that is tèmi, tí èmi, that is mine, tèmi. Ta ló ní bàtà yìí? Tèmi. Ta ló láṣọ yìí? Tèmi. Ó yàtọ̀ sí mi. Ta ló ní aṣọ yìí? Mi. Ó kàn ní mi lásán, kò lè fún wa ní ìtumọ̀ àfi tó bá ní bàtà mi, aṣọ mi. That is dependent possessive pronouns. Ṣùgbọ́n èyí, ta ló ní omi yìí? Tèmi. Ta ló ní ife yìí? Tèmi. Ta ló lówó yìí? Tèmi. Mine, mine. Àbí àbọ̀ ní tèmi ni, it is mine. Àwọn bọ́ sórí ẹnì kejì, that is the second person, the person you are speaking to. Tí pẹ̀lú rẹ̀ á jẹ́ tirẹ̀, tirẹ̀, tàbí tí pẹ̀lú ẹ á jẹ́ tiẹ̀, bẹ́ẹ̀ aparíjẹ. Pọ̀ púpọ̀ nínú a máa sábà lo tiẹ̀, that is yours. Ó yàtọ̀ sí your ta kọ́ ní ọ̀sẹ̀ 2 tó kọjá sẹ́yìn. Ó kọ́ ni, who holds this? Your, your, your kí ni? Rẹ, rẹ, àbí ó ní ẹ. Àfi tó bá ní bàtà rẹ, owó ẹ, ilé ẹ. Ṣùgbọ́n ilé ó ní tiẹ̀, tiẹ̀, tiẹ̀. Aṣọ mi dà? Tiẹ̀. Owó mi dà? Tiẹ̀. Ta ló ní báàgì? Tiẹ̀. Ta ló lóúnjẹ yìí? Ó dé, ah, ọ̀rẹ́ ìdáná dé, ah, ta ló ní ìrẹsì tó wà nínú ṣàṣ? Ah, tiẹ̀. Ah, ṣe o. Ah, ta ló ní puff-puff? Tiẹ̀, tirẹ̀, yours, tiẹ̀. Bọ́kọ ní rẹ. Ta ló lóúnjẹ rẹ? Rẹ kí ni? Ìyẹn dependent possessive. Ah, oúnjẹ, ìrẹsì ẹ, puff-puff ẹ. Ọkọ ṣùgbọ́n èyí oní tiẹ̀ àbí tirẹ̀. Ah, ta ló ní Pepsi? Ah, tiẹ̀. Ah, kò ṣe o. Ta ló lélẹ̀? Tiẹ̀, yours, yours. Ó yàtọ̀ sí your. O kàn ní your lédè Gẹ̀ẹ́sì lásán, your pé tí mo tàn. Let's say, yeah, your drink, your food, your snacks. Bó ṣe rí náà lédè Yorùbá ní dependent possessive, yeah, dependent possessive, they have to depend on something. Wọ́n gbọ́dọ̀ fara tì nǹkan kan, wọ́n gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé nǹkan kan, wọ́n gbọ́dọ̀ fara rọ̀ mọ́ gbólóhùn kan kí wọ́n tó lè fún wa ní ọ̀rọ̀, wọ́n tó lè fún wa ní ìtumọ̀. Ṣùgbọ́n àwọn ilé tiẹ̀, ah, ta ló ní gbogbo eyín báyìí? Ah, tiẹ̀, mo rà fún ẹ, tiẹ̀, tiẹ̀ ni, it is yours, tiẹ̀. Ọ̀pọ̀ ní second person yìí náà, ẹnì kejì, gẹ́gẹ́ mo sọ fún wa wípé ní èdè Yorùbá, ní ọ̀rọ̀ àrọ́ kápá kàtẹ́pá tí ọ̀rọ̀ àrọ́pò orúkọ ti ní èdè Yorùbá, a gbọ́dọ̀ máa bọ̀wọ̀ fún àgbàlagbà. Bẹ́ẹ̀ ni, yálà kẹ́niyẹn jù ẹ́ lọ lọ́jọ́ orí àbí kó jẹ́ ọ̀gá ẹ̀, ó ṣáà ti jù ẹ́ lọ. Bá ṣe lè bá ẹgbẹ́ èèyàn sọ̀rọ̀ tàbí ẹni tó bá kéré síyàn, ó máa yàtọ̀ sí bí a ṣe máa ń bá àgbàlagbà sọ̀rọ̀ tàbí ẹni tí a kò bá rí rí. Gẹ́gẹ́ bí ọmọlúwàbí Yorùbá, ẹni tí èèyàn ò bá rí rí gan, èèyàn ò gbọ́dọ̀ máa lo ó fún un. Èèyàn ò gbọ́dọ̀ bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àbúrò èèyàn. Ó dìgbà tí èèyàn bá rí, kí èèyàn gan rí sójú gan gẹ́gẹ́ bí àjèjì síra wọn. Ẹ gbọ́dọ̀ ṣàpọ́nlé ara yín. Kò dàbí èdè Gẹ̀ẹ́sì.
Bí ó tilẹ̀ jẹ́ pé ní èdè Yorùbá a kì í ṣàfihàn pé èyí la máa lò fọ́kùnrin, èyí la máa lò fóbìnrin. Òun náà la wá mú wọnú ọ̀rọ̀ arọ́pò orúkọ. Kì í ṣe torí pé ọ̀rọ̀ arọ́pò orúkọ la wá ṣà. Ní èdè Yorùbá ó ti wà nínú ìran wa, ó ti wà nínú ẹ̀yà wa pé ẹni tó bá jùyàn lọ, ẹni tó bá ti juni lọ, ó lè ju léèyàn dànù, á tún ju ifá léèyàn lọ. Àbí àlejò téèyàn ò tiẹ̀ rí rí, ó kàn ń báyàn sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹ̀, o ò gbọ́dọ̀ máa lo ó fẹ́ni yẹn. O gbọ́dọ̀ ṣàpọ́nlé, ẹ gbọ́dọ̀ ṣàpọ́nlé ara yín gẹ́gẹ́ bí ọmọlúàbí. Bá ṣe wá mú wọnú ọ̀rọ̀ arọ́pò orúkọ náà ni. Tẹ́nì.